Ọkùnrin tí ń sọ̀rọ̀ tí ń làágùn bí ẹ̀kún ní sun. Wọ́n ní tí Àkàndá bá fi ń sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, orin tó ń dájú ni. Mo wá fẹ́ sọ sí i nípa kí làwọn nǹkan tẹ́ mọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, nítorí àwọn èèyàn tí wọ́n rí lérí pé ọba Ọ̀wọ́adé ò lẹ́bi. Àwọn kan láwọn tó ṣètò ayẹyẹ ìwúyè yẹn ni wọ́n ṣe ètò yẹn bó ṣe wù wọ́n. Àwọn òwe ló ṣètò tó jùjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtọ̀yọ́ Aláàfin lọ. Nígbà tí mo sọ̀rọ̀ wípé wọn ò fún Ọọ̀ni tilé Ifẹ̀ ní apẹ́lẹ́ iyì àti ẹ̀yẹ tó yẹ. Bákan náà ni mo ní ó burú jáì kí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà wà níbì kan ká má lè gbọ́gbọ́n ọ̀rọ̀ kan lẹ́nu wọn. Ó burú jáì. Now, ẹ jẹ́ kí n yà yín lẹ́nu díẹ̀ wípé ǹjẹ́ lẹ́jọ́ mọ̀ wípé ibi tí wọ́n gbé àga Ọ̀ọ̀ni sí, ibẹ̀ kọ́ ni wọ́n gbé sí tẹ́lẹ̀. Ọpẹ́lọpẹ́ àwọn tí wọ́n máa ń síwájú Ọ̀ọ̀ni láti palace láti lọ wo ibikíbi tẹ́ ẹ ti fẹ́ ṣètò tẹ́ ẹ ti pé Ọ̀ọ̀ni, láti mọ àyè ibi tó Ọ̀ọ̀ni máa jókòó sí, kí kábíyèsí ọ̀nà máa jókòó kùnà mú ṣìnà àti pàápàá kọ́ mọ́bàá bọ́ síbi àrífín. Àwọn eléyìí ló ti tètè dé nígbà tí wọ́n ń to àga. Àga Sultan ti Sokoto ni wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ ibi tí Ọ̀ọ̀ni jókòó sí yẹn gangan. Àwọn eléyìí ló wá ní rárá o, ibikíbi tá a bá ti fẹ́ jẹ ọba ilẹ̀ Yorùbá tàbí ibi tá a bá ti létò pàtàkì tá a fẹ́ ṣe ilẹ̀ Yorùbá, tó bá ti mú tá a bá fi pe Ọ̀ọ̀ni, bí ọba jókòó lẹ́gbẹ̀ẹ́ ọba tá a fẹ́ gbé tó fẹ́ wúyè tàbí tá a fẹ́ gbádélé lórí, ń gbọ́dọ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́ gómìnà tàbí lẹ́gbẹ̀ẹ́ ààrẹ, torí pé ipò Ọ̀ọ̀ni àti Sultan tilẹ̀ Sokoto ni wọ́n jọ ń ṣe alága ìgbìmọ̀ lọ́balọ́ba ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹjá wá wò ó, káwá pé àga Sultan ni wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ Aláàfin, ojú olè yóò fi wò ó, ojú olè yóò fi wò ó. Ajẹ́pẹ́ tí mo sọ yìí wọ́n tó sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn eléyìí lọ́fẹ̀sìn ìlú Ọ̀yọ́ mọ níwọ̀nba. Ẹ jẹ́ kí n tó wá yà yín lẹ́nu. Ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé ọba Ọ̀wọ́adé kò kí Ọọ̀ni bọ́ọ̀ni ṣe wọlé síbẹ̀? Kábíyèsí Aláàfin tuntun kò kí Ọọ̀ni rìṣà. Wọn ọjọ́ ní gbólóhùn kan sí méjì kọ́ Ọọ̀ni tó kú ń bẹ̀. Dídé tó Ọọ̀ni débẹ̀, ẹgbẹ́ Sultan ló jókòó sí. Ọọ̀ni àti Sultan ni wọ́n jọ ń fọ̀rọ̀ jẹ̀wọ́ gẹ́gẹ́ bí àwòràwò. Ìdí ni pé láti ìgbà tí Sultan ti jókòó ń bẹ̀, kọ̀rẹ́gbẹ́ rẹ̀ kankan bẹ̀. Ẹgbẹ́ ẹni la sì gbé wùrà pè bókùrọ̀ òṣoge, ẹgbẹ́ rẹ̀ ní wò lórí sá. Sultan ò rí ẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ jẹun tán lè jọ sọ̀rọ̀. Àfìgbà tó Ọọ̀ni dé làwọn méjèèjì jọ ń bára wọn sọ̀rọ̀. Eléyìí ọ̀jẹ́ kọ́ ni ọkà nǹkan kan sí bọ́ọ̀lù ọ̀bá kà sí, àwa tá kà sí kà á sí. Gbogbo àwọn tí wọ́n sọ wípé ọba Ọ̀wọ́adé ìyànbá ẹlẹ́wù ẹ̀tù aboko létí akínmọ̀ọ́rìn aboko lábojú pa, wípé kùtùkùtù òwúrọ̀ ló sì wà, ó ní kábíyèsí ò tí ì fìdí lélẹ̀ débi pé a máa wo àṣìṣe tàbí wá àṣìṣe ọba. Èmi Àkàndá wa ní èmi ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà mẹ́jọ yẹn burú afájàlú àṣejù ojú ọjà. Wọn ò wá àṣìṣe kábíyèsí rárá, torí pé wọn ò nílò rẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Mo fẹ́ lè sọ wípé rírán tá a rán mi wá, a rán mi nítorí Ọ̀yọ́ àti Ilé Ifẹ̀, ìpinnu mi nu nítorí Ọ̀yọ́ àti Ilé Ifẹ̀, pé bẹ́ẹ̀ bá fẹ́ ta sọ́yọ́ ta sáláàfin, bẹ́ẹ̀ bá fẹ́ ta sílé Ifẹ̀ ta sọ́ọ̀ni, kí n gbọ́n dànù. Mo wá farabalẹ̀, mo rí pé Ọ̀yọ́ ni ọ̀nàwọ́ ọ̀fẹ́ ká sọ wípé Ọ̀yọ́ ìjẹta, bàbá láàfin ìjẹta, àtọ̀ní ìjẹta, wọ́n gbà tí wọ́n fi sílẹ̀ ọlọ́wọ̀ tí wọ́n fi sùn pẹ̀lú àwọn babalá wọn. Ká wá sọ pé Ọ̀ọ̀ni àná, Aláàfin àná, àwọn náà dà títí tán fi lọ ni. Ọ̀ọ̀ni tuntun, ọba Adéyẹyè ní Ògúnwùsì Ọ̀jájá the second, dídé tó dé, ọwọ́ ọ̀fẹ́ lọ́nà sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, kò síbi tẹ́fẹ́ sọ́dé. Ọ̀ọ̀ni kù láàfin nílé Ifẹ̀ gba Ọ̀yọ́ lọ láti lọ rèé kí bàbá Aláàfin Adéyẹmí Lámídì. Ó jẹ́ ìyàlẹ́nu fún bàbá. Bàbá kí káàbọ̀ pẹ̀lú ìdùnnú. Bàbá tẹ́wọ́ gbọ́ ni atọ́ní àtàláàfin jọ jíròrò papọ̀. Bàbá, ẹjẹ́ àjọ ṣe, ẹjẹ́ àjọ ṣe lẹ Yorùbá. Àwa ni wọn Yorùbá ń wò níwájú, ẹ mẹ́jà fààyè gbàlàpà ìsùnkówó sáàrin wa, torí pé bí ìgànnà bá ń là lẹ́yìn, atẹ́gùn fẹ́rẹ́fẹ́ a máa yọ wọlé. Ẹ̀rí awolẹ̀ tẹ́ ọ̀gbẹ̀rì, ẹ̀tẹ́ awolẹ̀ rí ọ̀gbẹ̀rì. Àgbàlagbà tó bá sùn tó fagbádá jóná, ó fọmọ òmùgọ̀ lọ́rọ̀ sọ ni o.
Bàbá gbẹ̀yẹ lé bá fẹ̀sẹ̀ tiẹ̀ hápára kọ́mọ́ wàá máa fi adìẹ tí aṣẹlẹ́yà lóde ẹjá gbìmọ̀ ṣe. Mo nígbàgbọ́ wípé ọkàn bàbá Aláàfin ti ń yí padà kó tó di pọ́lọ́jọ́ dé. Bàbá ń múra láti wá sílé Ifẹ̀ láti wá ṣe ẹ̀lẹ́mbẹ̀ sí kábíyèsí Ọ̀nìrìṣà. Èròǹgbà yẹn ńlọ́wọ́ wà lórí ẹ̀mí wa ńlá sẹ́ńpò ń gbẹ́ fọba tuntun nílùú Ọ̀yọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo nínú ara mi wá ń gbàdúrà, ìwọ Ọlọ́run ọba tó yàn fún alọ́yọ̀ọ́ jẹ́ kó láǹfààní àtijọ́ ṣe àṣepọ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni. Báwo yẹn bá sọ̀rọ̀ lọ́tọ́ bá sọ̀rọ̀ bọ̀ máa ní nítorí ṣàfẹ́ ni pé kátọ̀ ni àtàláàfin ọjọ́ ṣàṣepọ̀. Ìdí ni pé mo gbàdúgbà òru lẹ Yorùbá, mo ṣèwádìí mi jinlẹ̀jinlẹ̀, mo rí wípé ó di ìgbà táwọn méjèèjì bá jọ ṣàṣepọ̀ kí ilẹ̀ Yorùbá tó ní tẹ̀síwájú ká tó gòkè àgbà. Bí bẹ́ẹ̀ bá kọ́, tẹ́lẹ̀ bá ń lọ lẹ́mọ́ táfi lọ láfè, ẹnìkan máa gbé babí, ẹnìkan máa gbé babí, ẹnìkan máa fà sókè, ẹnìkan máa fà wálẹ̀. Torí ọ̀tún ò ní fẹ́ jẹ́ kọ́ọ̀sì ó gboríyìn, òsì ò ní fẹ́ kọ́tún ó gboríyìn. Níbi tí mo wá ṣèwádìí dé, mo wá rí i pé funfun kẹ́nẹ́wé láwọ Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé bí Táyé àti Kẹ́hìndé bá ń jà, a gbọ́dọ̀ dá Táyé lẹ́bi dá Kẹ́hìndé láre, tàbí dá Kẹ́hìndé lẹ́bi dá Táyé láre. Ẹ̀kọ́ ti fojú mímu hàn gbangba náà lọ̀rọ̀ hàn lọ̀rọ̀ bẹ́jú wípé kò sí nǹkan kan lọ́wọ́ Ọ̀ọ̀ni mọ́, ọwọ́ Aláàfin ló wà. Aláàfin tí wàá ń bọ̀ táwa nígbàgbọ́ wípé ọdún àtọ̀dọ́ lélẹ̀ yìí, wípé ó yẹ kó yẹ owó lè yéra wọn. Ọjà wòyí ńlọmọrọrọ wòyí lé èròǹgbà wa nu. Gbogbo àwọn méjèèjì bá ti dán ní ara wọn kí wọ́n fẹsẹ̀ lélẹ̀ báyìí, àárín ni wọ́n mọ̀ sá, ilẹ̀ Yorùbá mọ̀ fò ni. Mo láǹfààní àti sọ fún ọmọ Yorùbá tí ń gbọ́ mi wípé kálàfin Ọ̀wọ́ Adé tó dórí àpèrè rárá ní ti ń bọ̀ níjà. Mo tó máa ń bọ́ lórí omi nu, ó rí ẹ̀mí kan béèrè lọ́wọ́ mi. Mo wí lẹ́ẹ̀kan wípé Aláàfin Ọ̀wọ́ Adé ò kí Ọ̀ọ̀ni ńgbà tó Ọ̀ọ̀ni débẹ̀. Màá sọ àwọn ọ̀rọ̀ díẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo sọ wípé kálàfin tó dórí àpèrè ló ti ń bọ̀ níjà. Gbogbo àwọn tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà káàkiri àgbáyé, gbogbo ọmọ Yorùbá wọ́n mọ̀ wípé ibì kan bẹ tá à ń pè ní Ọ̀yọ́ tó jí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi tí wọ́n ti ń jọba. Ọmọ Yorùbá dẹ̀ pọ̀ láàrin wọn, àwọn tó jọba wọn ọmọ Yorùbá ni wọ́n. Bẹ́ẹ̀ bá gbàgbé, kábíyèsí wọn wọ́n wàjà lọ́dún tó lọ, ní tó yíkú ẹ̀ po ọwọ́ àbúrò rẹ̀ ló ti gbé wá kámẹ́wọ́dì torí kìí ṣètàn tó dáa. Àwọn Ọ̀yọ́ tún jí lọ́wọ́ wá sí Ifẹ̀ lọ́dọ̀ ní tilé Ifẹ̀. Kábíyèsí, Ilé Ifẹ̀ gbogbo wa ti wá, ẹgbọ́n ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí wa, ẹ sì wá bẹ̀ wá wò, ṣèṣe bẹ́ẹ̀ ti yìn wá ní ṣèṣe bẹ́ẹ̀ ti ta wá nù. Kábíyèsí ni kò rí bẹ́ẹ̀, ọ̀nà lọ́pọ̀ lẹ́rùn. Gẹ́gẹ́ bí àlàyé tí mo gbọ́ láti inú ààfin, ìdí ni pé kò sábà sí nǹkan tí ń ṣẹlẹ̀, kò sí fún ti ń bẹ nínú òròmọdìẹ táwòdì òkè ọmọ n ti lọ láàfin Ọ̀yọ́, àwọn kan mọ̀ nípa rẹ̀, n ti lọ láàfin Ilé-Ifẹ̀, àwọn kan mọ̀ nípa rẹ̀, n ti lọ láàfin káàkiri ilẹ̀ Yorùbá, àwọn kan mọ̀ nípa rẹ̀, n ti lọ nílé ìjọba, àwọn kan mọ̀ nípa rẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, Ọbalúfẹ̀ ti jáde tí wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí. N tó bí lílọ sí Amẹ́ríkà Ọbalúfẹ̀, Sàlú Ẹ̀dùn Àgbọ̀n, Àràbà Àgbáyé àtàwọn ọba kan ni mo fẹ́ sọ yìí. Àwọn Ọ̀yọ́ tó jí lọ wá sí Ilé-Ifẹ̀, gbàtọ́ padà sí Amẹ́ríkà, òun náà ni kábíyèsí Ọ̀ọ̀ni wá rán bàbá àwọn Ọbalúfẹ̀, Sàlú Ẹ̀dùn Àgbọ̀n, bàbá wa Àràbà Àgbáyé, olóyè Awóre ni, àtàwọn ọba kan pé kí wọ́n wá lọ sí Ọ̀yọ́ tó jí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, kí wọ́n wá lọ rèé kí àwọn èèyàn yẹn tó wá yẹn pé wọ́n kó ara fẹ́ra, gbogbo àwọn bá kì fún ní ṣe làákì fáwọn padà. Àwọn eléyìí ò lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà ní Ọ̀yọ́ tó jí, ńbẹ̀ ni wọ́n wà o. Láàrin ọjọ́ tí wọ́n fi wà ńbẹ̀, àwọn Ọ̀yọ́ tó jí ya fọ́tò, wọ́n ṣe fídíò. Fídíò ní kábíyèsí Ọ̀wọ́ Adé ìyẹn bẹ́ẹ̀ lẹ́wù ẹ̀tù tí ò tí ì wúyè lórí social media ló bá wá nọ́mbà wọn, bó lórí nọ́mbà wọn lórí ibi tó ti rí fídíò, ló bá pè bàbá Àràbà, ló wá gbé fóònù, ló wá ní níbi tẹ́ wa kí lẹ̀ ṣe ń bẹ̀ táwọn ṣe ń bo ṣé tẹ́rìtì Ilé Ifẹ̀ débẹ̀ ni àbẹ́yìn ọ̀gbọ́n orúkọ tó ń jẹ́ ni, ṣé Ifẹ̀ tó bí ni wọ́n yà bí Ọ̀yọ́ tó jí? Ẹ mọ̀ wípé mi ni mo ní tẹ́rìtì bẹ́ẹ̀ kẹyà kúrò níbẹ̀ kíá. Níbi tí bàbá Àràbà ti pé wọ́n dàbí ẹni pé ní ọmọ tí ń bá sọ̀rọ̀ tí ń bá sọ̀rọ̀ bọ́ọ̀ bá délé kó wípé gẹ́gẹ́ ìṣẹ́gbẹ́ gbòǹgbò kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ. Bó bá jẹ́ pé Ọ̀yọ́ tó jí ní ń jẹ́ ọba àkọ́kọ́ tí wọ́n jẹ, Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ ló fi jẹ́. Ìkejì tí wọ́n jẹ, ọba Síjúwadé Olúbùṣe ẹ̀rí ogun ẹ̀bìtì kí mẹ́kùrì ló fi jẹ́.
Ẹ̀ ńgbà tí wọ́n wá ń bọ̀ nílé, kí ló dé tí wọ́n gbọ̀wọ́ lọ tó jẹ́ pé Ilé-Ifẹ̀ wọ́n gbà wá? Bó bá jẹ́ pé Ọ̀yọ́ tún di lóòótọ́, ó kọ̀ Ọ̀yọ́ ní jẹ́ tí wọn ò sì ríra wọn gẹ́gẹ́ bí ọmọ Ifẹ̀ tàbí ríra wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, torí pẹ́nikẹ́ni tó rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá mọ̀ wípé Ilé Ifẹ̀ làwọn ti lọ, wọ́n dẹ̀ gbà wípé Ifẹ̀ ló dé wọn. Àwọn Ọ̀yọ́ ló fẹ́ tó tàn kọ bàbá gbà fún wọn. Eléyìí ń bẹ ńlẹ̀ kí ọ̀rọ̀ tí àṣewúyè tó wáyé. Gbogbo ọmọ Yorùbá tí ó láǹfààní àti máa gbọ́ mi, jẹ́lẹ̀ ẹgbẹ́ mọ̀ wípé from the library source, Ọba Akeem Abímbọ́lá Owóadé, látijọ́ tí wọ́n ti pick ẹ̀, tí gómìnà Ṣèyí Mákindé ti fa sábúkẹ́ẹ̀tì lé kábíyèsí lọ́wọ́, tí wọ́n fún sí fún ọ ní ọ̀pá àṣẹ, ǹjẹ́ mọ̀ wípé kábíyèsí yóò ṣèṣì dá ìnọ́mbà Ọọ̀ni tilé Ifẹ̀? Kò sí attempt kankan, kò sí iṣẹ́ kankan rírán lọ. Kábíyèsí Ọọ̀ni ló tó wáyé láti pè láti congratulate Owóadé. Lẹ́yìn pípè, bàbá tó kí nínú pépà káàkiri, ṣebí wọ́n ní bí fún mi kí n bò fún ọlọ́pọ̀lọ́ tó lódò. Kódà bí èèyàn bá tiẹ̀ ń bínú sí ìyẹn gẹ́, yóò pretend láwọn àkókò kan. Èèyàn ọ̀dọ́ pé ṣe bí ẹni pé ó dùn mọ́ èèyàn nú pé ẹjá pé wòlé lọ́kọ ìyàwó. Ìdí ni pé Aláàfin Ọ̀wọ́adé ògbéjàléjú téńté ni wọ́n jẹ́. Wọn ò fi pamọ́ síkò, wọ́n jẹ́ kí Ilé Ifẹ̀ mọ̀ wípé àwọn ọgbà tí a o, àwọn ò sì gbàtọ̀ ni. Ìyóò lọ́ wá ṣe atọ́nà wípé bóun ní ta ìdí ni pé mi ń béèrè wípé ta ló pe kábíyèsí Ọ̀ọ̀ni, ta ló invite Ọ̀ọ̀ni sí program yẹn. Mo láǹfààní àti sọ pé ọba Ọ̀wọ́adé kọ́ ló invite Ọ̀ọ̀ni o. Ó lè jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ta báwọn tí wọ́n ṣètò yẹn ni wọ́n pe Ọ̀ọ̀ni. Bóyá ibi tí wọ́n dẹ̀ parí ẹ̀ sí ni pé ẹ̀jẹ̀já mẹ́nu ayé kú, ẹ̀jẹ̀já pè, torí pé gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe, àwọn tó mú ìwé ìpè síbi ayẹyẹ wá sínú ààfin Ilé-Ifẹ̀, wọ́n jọ àwọn tí wọ́n máa ń rán láti ilé ọba. Ẹ foríjì mi pẹ̀lú èdè tí mo lówó. Ìdí ni pé bí iṣẹ́ bá fẹ́ wá látààfin Aláàfin sílé Ifẹ̀, Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, bí wọ́n bá fẹ́ ránṣẹ́ sáàfin Ọ̀ọ̀ni, bàbá máa gbé Ọ̀yọ́mèsì dìde. Gẹ́gẹ́ bí tí mo gbọ́, Báṣọ̀run ni yóò sì léwájú wọn láti wá fi sí ọba jẹ́ láàfin. Àwọn èyí kan gbé invitation lé ẹnìkan lọ́wọ́ pé kó mu wá sífẹ̀ ni, ṣùgbọ́n bọ́ọ̀ ní bá torí ẹ̀tọ́ ni ò bá wá, ọ̀rọ̀ ni làbá náà fàfàfà ní ìsìn. Àwọn ọmọ Ọ̀yọ́ ìbá ti dìde pé sẹ́ẹ̀ rí o, sẹ́ẹ̀ rojú ayé o, sẹ́ẹ̀ ti rọ́tẹ̀ o, ẹ̀ ti rọ́tẹ̀ o, àti ìjọba wọn ti ń bínú o. Torí pé àwọn kọ̀lọ̀rọ̀ sí kan ti ń pé àwọn ọlọ́ba tẹ́lẹ̀ ni Ọ̀ọ̀ni ṣe ń jó lórí aládé, àwọn ti wá yan bàbá yìí o, kọ́ ní mọ̀ pé rẹ̀ lórí aládé mọ́ oníkọ́ ní pé rẹ̀ lórí aládé. Àwa la mọ̀, gbogbo Yorùbá lọ́mọ̀ ní tí ọba tọ́ sí ni làájà fún ní làá ṣẹ̀ṣẹ̀ béèrè pé kíní ìtọ́sí rẹ̀ sì fún mi. Adití mọ̀, afọ́jú mọ̀, arọ́ mọ̀ nílẹ̀ Yorùbá, ọmọ èké mọ̀, àgbà mọ̀ nílẹ̀ Yorùbá pé Ifẹ̀ lórí ìrùn wa. Bí mo bá wá béèrè tí mo rẹ́ ní dá mi lóhùn pé ta gangan ló invite Ọ̀ọ̀ni, tó fi wá jẹ́ wípé ní tí wọ́n rò báwọn lè ṣe fún kábíyèsí ní káwọn kàn wọ́n lábùkù. Ọba Ọ̀wọ́adé ò síjú lẹ́ẹ̀mejì kó wu Ọ̀ọ̀ni tàbí kó kí Ọ̀ọ̀ni. Lóòótọ́, ìyàwó Ṣèyí Mákindé ò tiẹ̀ bí Ọ̀ọ̀ni ṣe ń wọlé sí high table, gómìnà Ṣèyí Mákindé dìde, Sultan tilẹ̀ Sókótó dìde, àwọn ọba tó wà láì table dìde, Aláàfin ò dìde, olórí rẹ̀ ò dìde, ìyàwó Ṣèyí Mákindé ò sì dìde. Ìyàwó Ṣèyí Mákindé ò tiẹ̀ ròyìn rárá. Ó jẹ́ káwọn mọ̀ wípé báwo ti ń lù láwo ń jó, bá a ti ń só bẹ́ẹ̀ là ń gbọ́. Kò sí tó pamọ́ lábẹ́ sánmọ̀. Ń tẹ́jà bá ṣe lónìí, ọ̀la ó béèrè ẹ̀ lọ́wọ́ wa. Gbogbo wa ń kọ̀ tán lẹ̀ ni. Gómìnà Ṣèyí Mákindé, wọ́n ní kì í ṣàkọ́kọ́ tẹ́ ṣe bẹ́ẹ̀. Ńgbà tí wọ́n fẹ́ ṣe ìwúyè Olúbàdàn, bẹ́ẹ̀ náà lẹ ti ṣe, tí wọ́n gbé àga Sultan ìṣẹ́gun Olúbàdàn tí wọ́n fẹ́ tatọ̀ ní kété. Impact Sultan nílẹ̀ Yorùbá lèmi ọmọ o. Ìtọ́kọ̀ Sultan Sókótó lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ ọba jíjẹ ilẹ̀ Yorùbá lèmi ọmọ o. Bóyá kálàfin tó ṣàlàyé fún wa ntí Sultan wá ṣe, sọ wá represent àwọn mọ̀lẹ́bí wọn tí ń bẹ lókè ọya ni, pé àyè nílé ya bàbá kámẹ́ni tìyá, bóyá òkè ọya nìyá wọn ti wá.
Tó fi jẹ́ wípé apẹ́lẹ́ iye àtẹ̀yẹ tọ́ sí Sultan, ó tọ́ sí Olú of Warri, kò tọ́ sọ̀rọ̀ ní tilé Ifẹ̀. Ìjà wo la wá ń jà tó bẹ́ẹ̀ náà? Nílà ń fà gangan, nílà ń jà lé lórí gan? Èmi gbọ́ ìwò dùn mí sí Ọ̀yọ́ lè dálé ayé ara wọn ṣe ni. Bí ẹ bá lè dá ṣe, kò sí ní tó burú bẹ́ẹ̀. Ọ̀fọ́n tọ̀ sí gbàgìrì inú kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ tiẹ̀ lọ́wọ́. Ojú ta sí epo jẹ́nu ńgbà tó ní ṣùgbọ́n ti fi sọ ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ tàbí tó ṣe nǹkan ẹ̀tẹ̀ epo tó epo ojú tí a ti àtẹ̀ epo ṣe lùbọ́ lóní ṣùgbọ́n ti ṣe iṣu ẹ̀tẹ̀ epo tó epo. Àkàndá ló rọrọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Ẹ jẹ́ sáré yá ìṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín, mo padà bọ̀ kí wá fẹnu ọkọ̀ ìtògúnlẹ̀. Ẹ ṣé o. Mo kí ọwọ́ ìlú tẹrùtẹrù ni Ọọ̀ni ó dé pẹ̀lú glamour ni, àtẹ̀ńṣe gbọ́dọ̀ wà lára Ọọ̀ni bọ́ọ̀ ní bá wọlé síbì kan. Lára tí mo ń fàjà àwọn Aláàfin àná lẹ́gbọ́ yìí, ìkọ́ ọmọ béèrè tó bá jáwọn méjèèjì lọ́fẹ́ wà lóde, ìkọ́ ọmọ béèrè sákọ̀ọ́kọ́ ti dé, ìyí náà ọmọ béèrè sékejì ti dé, ní ìjẹ́ káwọn yóò pa àwọn méjèèjì sódì kan náà papọ̀ nígbà yẹn. Now sáwá lè dá ọba Ògúnwùsì lẹ́bi? Rárá. Ìdí ni pé Ọ̀yọ́ ni wọ́n ti fẹ́ ṣètò. Ọ̀yọ́ ni ọba Òwò Adé ti máa wá sí Olivet Baptist High School. Ìbàdàn ní Ṣèyí Mákindé ti máa kúrò, Ilé Ifẹ̀ lọ ni ó ti kúrò. Distance yẹn ò bára mu. Ìrìntọ́ ni ó rìn láti Ifẹ̀ dé Ọ̀yọ́ kọ́ ni gómìnà ó rìn láti Ìbàdàn dé Ọ̀yọ́, ńkọ́ ni Aláàfin Ọ̀wọ́ Adé ó rìn láti ilé rẹ̀ dé Olivet Baptist High School tí wọ́n ti gbé ṣètò. Mo ní kí n fi kún wípé eléyìí náà wà lára tí ń bí Aláàfin nù, torí pé ńgbà tó ní wọlé dandan da ìdán wọn láti dá ètò dúró. Ojú agbókun bátákún, ọ̀ọ́ni dé o, ọ̀ọ́ni dé o, ọ̀ọ́ni dé o. Mo kí bàbá wa, ẹ̀gbọ́n wa, ọ̀gá wa, Alhaji Adégbóyèga Yẹ̀rọ Ọ̀kín Lawal, ìyẹn burú afájá, ìyẹn burú afájá the first, èmi ni ìyẹn burú afájá the second, àlọ́ àṣejù bàbá ojú. Alhaji Gbóyèga Lawal, wọn ò dánu gbó bọ̀ ní ti wọlé, ọ̀ ní ti wọlé. Bẹ́ẹ̀ ni bá wọ́n ń kí wọ́n ní wọ́n ń kí wọn kí wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá. Ntàlájì Gbóyèga Lawal sọ ni wípé àfikọ́ ni ó jókòó ká tó tẹ̀síwájú ètò. Lójú àwọn ọmọ Ọ̀yọ́, lójú Aláàfin, bí ẹni pé ò ní gbàrà wọn dá, ò ní gba ojúṣe wọn ṣe. Kò rí bẹ́ẹ̀ o, bọ́lọ̀ wọn bá ṣe dá kálukú ni. Ṣùgbọ́n mọ̀mọ́ wípé ọ̀tẹ̀ ń bẹ́ńlẹ̀, ó sì dá mi lójú sáká. Ìgbà tó ní dé pẹ̀lú oríṣiríṣi àwọn ọba, Ọ̀ọ́ni ò kí ń dá ọmọ ọba, kì í dá nìkan ràjò. Ọ̀ọ́ni ìṣègbò pẹ́pẹ́yẹ ni, adìẹ ni, ó lọ́mọ lẹ́yìn rẹpẹtẹ, ọlọ́mọ tí tì iwájú rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni Ọọ̀ni wá pẹ̀lú oríṣiríṣi ọba láti ìpínlẹ̀ Ọ̀ṣun, láti ìpínlẹ̀ Èkìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sàlú olóò kábíyèsí Sàlú ọdún àgbọ̀n ló wá wá sórí stéèjì wá fún àwọn MC ní orúkọ àwọn mẹ́ta ló ṣe MC, àwọn méjì láti BCOS àti Alhaji Gbóyèga Lawal. Ìgbà tí wọ́n mú orúkọ àwọn ọba àwọn tó tẹ̀lé Ọọ̀ni wá wá sórí stéèjì, àríyànjiyàn díẹ̀ ṣẹlẹ̀ ńbẹ̀. Gbogbo ẹ̀ ni mo kúkú mọ̀, gbogbo iwájú mo kúkú wà. Àríyànjiyàn tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé mẹ́ta la máa àlìdárúkọ gbọ́ tán o, mẹ́ta la máa dárúkọ nù wọn o. Sàlú ẹgbẹ́ àbẹ̀ ló wá sọ pé rárá o, àfi kán dárúkọ wọn tán, torí pé gbogbo àwọn ọba yẹn ló wá represent ìlú wọn. Ìṣẹ́jú mẹ́rin lẹ́ẹ̀fi dárúkọ tán. Alhaji Gbóyèga Lawal Àyẹ̀wò ló wá gba orúkọ lọ́wọ́ wọn. Alhaji Gbóyèga Lawal dárúkọ gbogbo wọn látòkè délẹ̀. I love you so much, sir. Ọgbọ́n àgbànú ní tí wọ́n pè lágbànú ní tá a fi máa sọ pé bá rẹ̀ yàn ní sẹ́rú yóò fi tọ́mọ jẹ́. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ jẹ́ ká mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló organize the program. I can state that categorically in conjunction with ìlú Ọ̀yọ́ àti Aláàfin Ọ̀yọ́. Àwọn náà dẹ̀ ni wọ́n lè tó wọn. Àlejò lásán làwa, ààrẹ làwa níbẹ̀ o, torí pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, wọn ò fi wé pè mí, wọn ò ẹnìkan kò fi wé pè mí. Mo lọ gẹ́gẹ́ bí èèyàn láti lọ sójúṣe mi, láti lọ sí ẹ̀yẹ tèmi fún Aláàfin tuntun ni, and I spend more than ₦100,000 tí ò sí ẹni tí ó san padà fún mi, tí ń dẹ̀rí tí ẹ̀ látọ̀dọ̀ anybody. Lára sacrifice tó wà nídìí iṣẹ́ tá à ń ṣe nìyẹn. Àbí ẹ mọ iye epo tí ó gbèmí kúrò nífẹ̀ẹ́ dé Ọ̀yọ́ ni? Epo ₦60,000 ni, kò ní kálọ kábọ̀ nú. Á jẹun, á sọ hòtẹ́ẹ̀lì, ó ju 100,000 lọ dáadáa. Lélẹ̀ tó túmọ̀ sí wípé a ti lọ, a ti dé, inú wọn kan dùn padà ni. Ẹ̀rí pé gbogbo nǹkan tí mo record ń bẹ̀ fún dídí wákàtí ìmọ̀ye wákàtí, inú mi ò dùn láti upload ẹ̀ mọ́.
Kennedy, mo ní ìpòrúru ọkàn, mo ní ìjákulẹ̀ ọkàn, mo wà disappointed, totally disappointed nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n lọ́mọ ọ̀rẹ́ ẹ̀ ni ó gbá ń korí bẹ́jẹ̀, bó bá jọmọ ọ̀tá rẹ̀ ńkọ́? Nígbà tẹ́ bá ṣerú ẹ̀ sọ́ọ̀ ni tálẹ̀ tó lè ṣerú ẹ̀ sí ambos bọ́sẹ̀ òní nìkan lè ṣerú ẹ̀ sí. Ìdí ni pé ẹni gbàgbọ́ pé àwọn ọba tó kù kéré sí wọn ò ní bá ń pín ipò, ṣùgbọ́n òní òdekílẹ́kùn ọ̀pọ̀ dẹ̀dẹ̀ tẹrùtẹrù, ayékítí ogun ìtírí ogun òlẹ́wà lówó ọlẹ́sìn 16 òrìkílẹ̀ ń mì tìtìtì, ọlẹ́sìn 16 mẹ́jọ ń joko mẹ́jọ ń ṣaláìrí jẹ oríkì ònínú òrìkílẹ̀ ń mì tìtì òrìkílẹ̀ ọ̀rọ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, gbogbo àwọn nǹkan tí mo ń sọ yìí mi ò sọ láti dáná ìjà, mo ń sọ kẹ́yìn àgbà tẹ́ bá tó wọ́n pè kẹ́ lè pè wọ́n, ní pàtàkì jùlọ ọba tuntun tó ẹ̀sẹ̀ jẹ lọ́yọ̀ọ́, Aláàfin tuntun, ọba Abímbọ́lá Òwòadé. Ẹ pé bàbá sí kọ̀kọ̀, ẹ bá wọn sọ̀rọ̀, kò sí tá fìjà ṣe, kò sí tá fàwọ̀ ṣe, kò sí tá fọ̀tẹ̀ ṣe, kò gbé wa débì kankan. Látijọ́ tọ̀ ni àtàláàfin ti ń jà bọ̀, kí lè rí tá a jẹ, kí lè rí tílẹ̀ Yorùbá jẹ, àdánù ní kó bá wa. Àìrìnpọ̀ wọn wá ń sọ mọ́ ejò wa lófò. Àwọn Fúlàní wa penetrate sáàrin wa, wọ́n sì ń pa kúkúrú, wọ́n ń pa gígùn, wọ́n sì ń jìyàn gbé náà fipá báwọn obìnrin lò pọ̀. Síbọ̀ká bá ń dáná tẹ́rẹ̀ ń fàwo kí wọ́n ní kákéèké àti paramẹ́lì ọlọ́run ìṣẹ́gi wá, ta ni ọ̀yọ́ bọ́sà ni wọ́n ti wọ́n pè kó òun fẹ́ jẹ́nu oúnjẹ tán bá sè. Two heads are always better than one. Orí méjì sàn ju ẹyọ kan lọ. Ẹ̀kọ́ ẹ̀lẹ́kẹ̀kọ́ orúkọ mi sí pé mo ní ó dìgbà tọ́ọ̀ ni àtàláàfin bá jọ ṣàṣepọ̀ kílẹ̀ Yorùbá ó tó tẹ̀síwájú. Bí bẹ́ẹ̀ bá kọ́ ọlọ́mọ ọmọdọ́mọ yẹ ìgbín náà ni kíkálukú develop ìlú ẹ̀. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Dídákẹ́ tá a dákẹ́ láti gbà yìí, èmi Àkàndá dákẹ́ pé kí wọ́n jẹ́ Aláàfin tuntun ni ká wò ó. And again, nígbà tí bàbá wa ikú bàbá yèyé ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n ń bẹ láyé, mo dákẹ́ kọ́mọ́dàbí ẹni pé èèyàn ń rọjà aláfíà ló yẹ ká máa wá ẹjẹ́ àwò, wọ́n yí padà, wọ́n yí padà, wọ́n jọ ṣe, wọ́n jọ ṣe, wọ́n gbàra wọn, wọ́n gbàra wọn, wọ́n gbàra wọn, ara wọn tí ó pè wọ́n. Àwọn àgbà tó yẹ kó pè wọ́n ti fẹ́ kúrò tán lórí ilẹ̀. Irú àwọn bàbá Ayọ̀ Adébánjọ láròpọ̀ yẹ kó dójúṣe wọn, ṣùgbọ́n níta ní kókó gbogbo wọn bọ̀ kọ̀ bọ́ ní tí ń wo ni kò lè ó lè bọ̀ wúlójú abẹ́rẹ́ nínú òkun láì gbéná dání. Ọ̀tọ̀ ní níta ní kí àwọn àgbà wọn ṣe, ọ̀tọ̀ lè yí tán ṣe. Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run ràn lẹ Yorùbá lọ́wọ́. Akandọ́ ọ̀rọ̀ Awíkonko mo wí yìí náà o, àyíké mọ́ ní gbẹ̀gbẹ̀ kó gbé tọ̀ fún ẹ̀mí, kò sẹ́ni tí yóò kì í má buké kọ́ sọ tẹ̀yìn rẹ̀ kalẹ̀. Òótọ́ ni wọ́n sọ, ire ni wọ́n ṣe wùn ní ṣìkà. Mi ò sì ní lóòótọ́ mú kí n gbà àwọn ìkà ọ̀rùn láéláé. I will always say it as it is. Bó bá ṣe rí ni mo ṣe sọ, aláìbọmọlẹ́rù kọ́ mọ̀ lè rọ. Akandọ́ ọ̀rọ̀ Awíkonko wọ́n ń pè mí, kì í ṣàlàjẹ́ lásán, bí mo ṣe rí gangan ni. Kì í ṣe ó kọ̀ ọ̀nàgíjẹ lásán l'Awíkonko, ìnagijẹ ni o, ṣùgbọ́n ìnagijẹ ó kọ̀ mi gangan bí mi gangan ṣe rí ni. N ò lẹ́ni tí wọ́n bẹ̀rù, orú ní mí, n ò mẹ́ni ọ̀wọ̀. Adíá fún ọ̀tá nu, adíá fún àkókò kan àkókò kan tó lòun ò lẹ́ni àbọ̀wọ̀ fún láyé, tó lòun ò lẹ́ni àbẹ̀rù láyé, orú ni kò mẹ́ni ọ̀wọ̀. Díá fún ọ̀tá nu. Ẹnikẹ́ni tó bá kanlẹ̀kùn ló yẹ kó béèrè pé ta ni ní àgbè mi ni wọ́ owó
Wà tó confirm ajẹ́bíidán.
wọ́ ta ni mo ní ta ni sẹ́ wọ́n sì wá dárúkọ ara ẹ̀ ní Àkàndá ọ̀rọ̀ Awíkonko.
Jẹ̀díjẹ̀dí òun rèé, ó confirm ajẹ́bíidán. Tẹ bá gbọ́ confirm confirmator, òun lélẹ̀. Gbogbo jẹ̀díjẹ̀dí tó wà body yìí, ẹ máa ya gbogbo ẹ̀ jáde. Ẹlòmíì, jẹ̀dí ló pa nǹkan ọmọkùnrin ẹ̀, jẹ̀dí ni ò jẹ́ kó lè ṣe dáadáa. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé jẹ̀dí ló pa nǹkan ọmọkùnrin yín tí ò jẹ́ kẹ́ lè ṣe dáadáa, ó tẹ́ máa lò lélẹ̀. Nǹkan tẹ́ máa lò lélẹ̀, ẹ má làágùn jìnnà, ẹ má dára yín láàmú, ẹ má wá ohun tí ò sọnù kiri. Ẹ̀yẹ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show, máa fún yín ní fóònù ọba ẹni tó ń ta ní ìlú Nàìjíríà, wá send ẹ̀ sí yín. Confirm ni, mo fọwọ́ ìsọ̀yà fún yín. Ẹ lò ó kẹ́ ṣàdúrà fún mi ni, kì í ṣe kẹ́ lò ó kẹ́ ṣépè fún mi. Eléyìí ẹ máa soak ẹ ní, eléyìí ẹ máa lò ó ìsádà kẹ́ fi warm water lò ó àbí ògì kẹ́ bù sí agúnmu lélẹ́yìí. Òyìnbó lò, aláwọ̀ dúdú lò. Ẹ lo àgbo kára yín kó pé. Ẹlòmíì ti lo shock, lo shock, lo shock, kò ṣiṣẹ́ mọ́. Àìmọye àwọn ọkùnrin tó jẹ́ pé oògùn tablet ló máa ń lò tó máa fi bóbìnrin sùn. At the end of the day, orí á máa fọ́ wọn, wọn ò ní get ara wọn mọ́. Ẹ lọ stop ẹ̀. Gbogbo oògùn tẹ́ ẹ lò tó fa ẹ̀fọ́rí, tó fa oríṣiríṣi fún yín, tó bá yá, ó sì máa fún yín ní side effect mi. Ẹ wá lo àgúnmu táwọn bàbá wa ti lò látìgbà ìwáṣẹ̀, látìgbà tí aláyé ti dáyé. Ohun tó ń lò rèé tí wọ́n fi ń ṣe bíi bó tó fi ń ṣe gudugudu méjì yàyà mẹ́fà fáwọn ìyá wa, tó fi ń fẹ́ under 4, under 20, under 25, tó fi ń fẹ́ àwọn ọmọ kéékèèké níyàwó.
Ẹ̀yin náà, ẹ pè mí kí n fún yín ní product iléeṣẹ́ TL Natural Herbal. Èyí tí màá ní bíbá, máa fún yín phone number wọn, ẹ pè wọ́n, ẹ rà, confirm ni. Tó bá wá jẹ́ diabetes, oògùn diabetes tó mú yes yes, tó sure, tẹ́ẹ̀tún gbúròó diabetes yẹn mọ́, two pack lè máa lò. Ẹ fún pè mí kí fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. WhatsApp number mi lẹ̀ ń wò lójú screen. Tó bá wá jẹ́ aṣọ lẹ́tún fẹ́, àwọn latest designer ready to wear tó lọ sí àwọn party, kò sí party tẹ fẹ́ lọ, either party ńlá ni, party kékeré ni, àbí any party, wedding ni, naming ceremony ni, any party, any event tẹ bá fẹ́ lọ, ẹ pè mí. Mo ní àwọn ready to wear tẹ máa lò. Lace wà, ankara wà, àdìrẹ wà, damask wà, kí ló tuntun ti pè, aṣọ òkè ó wà. Bákan náà ni mo ní àwọn ankara kaftan gown tí wọ́n kó iṣẹ́ sí, tí wọ́n kó iṣẹ́ sí gbogbo òkè ẹ̀ báyìí, wọ́n dẹ̀ stone ẹ̀. Mo lọ àwọn aṣọ tó stone. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá like àwọn aṣọ tó stone, ẹ pè mí. Mo láwọn kaftan tí wọ́n stone, mo láwọn búbù tí wọ́n stone. Àwọn aṣọ tó stone wà lóríṣiríṣi tó dẹ̀ fine dáadáa. Tó bá dẹ̀ jẹ́ ṣòkòtò àtẹ̀wù lẹ fẹ́ fi rock lọ sí party, mo ní bíbá yìí nítòbìnrin, mo ní nítọkùnrin, aṣọ ọkùnrin wà. Ẹ̀yin fẹ́ lọ sí party, agbádá lẹ fẹ́ lò, ẹ wá rí tailor tó máa tètè bá yín gbẹ fine style, latest style yìí ta o. Ẹ̀yin bá làágùn jìnnà, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi gángan lèmi, wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Bá send agbádá sí yín tó yẹ pé tẹ bá wọ̀ báyìí, complete bùbá àti ṣòkòtò àtagbádá ẹ̀, wọ́n á béèrè pé bólẹ̀ ti rà, with fine materials, pẹ̀lú iṣẹ́ tó mú yes. Kò ń ṣe àwọn iṣẹ́ ayé àtijọ́ o, àwọn latest one in town tó jẹ́ pé tẹ bá rí ìṣọwọ́ tó fi gbé sí, olówó ló lo eléyìí. Àwọn aṣọ tẹ bá dé showroom, tẹ bá máa gbọ́ òbítíbitì owó, owó pọ́kú ní bòtà. Àlùbáríkà ló jájù. Kó lọ́lẹ̀ kó dowó, bí o ṣe kò gbà. Kó lọ́lẹ̀ kó di owó, bí o ṣe kò gbà. Ẹ pè mí kẹ́ wá ra aṣọ. Ojú òní tìyì. Ẹ ní báwọn wà kísà kẹ́yìn aṣọ. Ẹ ní níbi láyé yín, aburú òní ṣẹlẹ̀ sí yín. Lady K Ìfẹ́ Olúwa Show, mo wà bíbá ìfún yín. Anything, anything tẹ bá fẹ́ rà, gbogbo lówó òun ni Lady K. Tó bá jẹ́ African food náà ni Lady K ní. Tó bá jẹ́ pé àwọn jewelries, ó wà. Tó bá jẹ́ àwọn spiritual items, lọ́fíńdà, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àṣínà, ọṣẹ àṣeyọrí, ọṣẹ back to sender lóríṣiríṣi, ọṣẹ arọ́bí, gbogbo ẹ̀ ó wà available. Lọ́fíńdà wà, òróró wà, òróró àánú wà, òróró ìṣẹ́gun wà, so many things ó wà. Brain tonic ó wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Lọ́fíńdà rẹ̀ wọlé wá fẹ́, Holy Michael ní, back to sender ní, ọ̀nà ńlá ní, Miss Paris ní, ẹ̀mí mímọ́ ní, èdìdí, ẹ pè mí, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Amity ni mo wà ní ìlú Canada. Kò síbi tí mi ò kí send ọjà mi sí. Anywhere, anywhere, bàbá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ bá rí pé kò lọ déédéé fún yín, àwọn nǹkan tẹ́ lè lò ní spiritual items tó máa jẹ́ kí nǹkan bẹ̀rẹ̀ sí ní lọ déédéé, tẹ́ máa gbégbá ọpẹ́, tẹ́ máa yọ Ọlọ́run lógo, tẹ́ máa sọ pé, "Ah, Olúwa, mo dúpẹ́ nítorí tí ìyẹn padà rere tó wọnú iṣẹ́ mi, ó dé bá mi, mo ráàánú gbà, ọ̀nà mi ṣí, ọ̀nà mi là, ibi padà sórí oníbi." Gbogbo àwọn spiritual items tẹ́ lè lò fún àwọn nǹkan bẹ́ẹ̀, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Èmi gángan lèmi, wọn ò ní fẹ́ lómi ṣe mí. Tó bá tún wá jẹ́ rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ gẹ̀dẹ̀, sẹ̀mó, poundo yam, Lady K Ìfẹ́ Olúwa Show náà ló tún ta African food. Any African food, yàtọ̀ sí ẹ̀wà nìkan ni ò sí, ẹ̀gúsí wà. African food ó wà ní kálẹ̀ ní sẹpẹ́. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ́ ṣáà ti pè mí, máa fi ṣọwọ́ sí yín. Ojú òní tí yìí o, lágbára Ọlọ́run, àríwá kìsà kẹ́yìn aṣọ o. Ẹ ṣeun gan. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tán notification bell. Ire o.